Sino, Sino. Sino, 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 Sino. Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú jungle faraya, àwọn tó rí títì para. Ó ti di gòbè kó lórí kórí kọlọ́mú dọ́mú ẹ̀gbẹ́ o. Dájú wà dájú, kálá wà sọ́jú, bóyá òun àìká. Sínú ìkà kálá wà kálá, sọ́jú wà sọ́jú. Mọ́ kòkó má fọ́ ojúmọ́. Ojúmọ́ kòkó má fọ́. Ó ti di gòbè ìgbà tá a ṣí tí ó ṣì yá fọ́ ni. Sínú ojú ẹ̀dá ṣẹ̀jẹ̀ ikún dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún dẹ̀dẹ̀dẹ̀kún ikún dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún. Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú
Yeah, what's up? Everything is settled. My guys will soon be on their way to your place. Show me to one left. No. Kò ń ṣe pé mo ń doubt ẹ, no. You know, it's pure business. Cash on delivery. Yes. Okay. Code 30201. That's the code, right? 30201. Okay, fine, kò sí problem. Wọ́n bọ̀ wá báyìí, wàá rí wọn very soon. Okay. Yeah, guys, let's go. The code is 30201. I repeat, code 30201. That's the code. 3210. Time is of the essence. Kò sásìkò rárá. Immediately, ẹ deliver. Kẹ̀dẹ̀ gbowó, kẹ̀dẹ̀ padà wá bá mi bí. Am I understood?
Yes, boss.
That's one.
Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú jungle faraya, àwọn tó rí títì para. Ó ti di gòbè kó lórí kórí kọlọ́mú dọ́mú ẹ̀gbẹ́ o. Dájú wà dájú, kálá wà sọ́jú, bóyá òun àìká. Sínú ìkà kálá wà kálá, sọ́jú wà sọ́jú, ó ní láti máa rẹ́rìn-ín. Ta ló betray, ta ló gbowó jápa? Lẹ́dí mọ́nì níbo lówó yẹn wà o? Ojú pọ́n kòkó má fọ́ ojú pọ́n. Ojú pọ́n kòkó má fọ́. Ó ti di gòbè ìgbà tá a ṣí tí ó ṣì yá fọ́ ni.
Ọ̀ my guy, ṣé ẹ rò pé bí àwọn obìnrin kárí kó díẹ̀ ṣàdúrà o, àbí àwọn agbára gbà bọ̀?
Ó ṣeé ṣe kó gbé wa lọ, kó gbé wa lọ. Ok, let's see, ẹ jẹ́ ká máa lọ.
Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú jungle fàyà, àwọn tó rí títì para. Wọ́n pariwo, wọ́n gbòkúta. Ó ti di gòbè kó lórí kórí kọ́lọ́mú dọ́mú ẹ̀gbẹ́ o. Dájú wà dájú, kálá wà sọ́jú, bóyá òun àìká. Sínú ìkà kálá wà kálá, sọ́jú wà sọ́jú, ó ní láti máa rẹ́rìn-ín.
Sino, Sino, kill anybody, no mercy, kill anybody. Enter them. Sino, Sino, Sino.
Àti kò jẹ́ olóṣà.
Code. 30201.
Confirm it.
Shangbe. Shangbe. Shangbe.
We are outside.
What? Wọn ò jẹ́ kó wọlé.
Yes.
Kí ló expect? Ọ̀rá gbé fọ̀fọ̀.
Okay. Talk to your boss.
Lecto.
Hello, Baba.
Jẹ́ kó wọlé, mi ló ń wá bọ̀.
All right, boss.
Okay.
All right, sir.
Bíròkò fojú dọ̀gbàrá omi àgbẹ̀ lọ.
Confirm.
Confirm.
Omi àgbẹ̀ lọ. Àṣẹwó sọnù dàgùdà ń wá, dàgùdà ń wá kiri. Ẹni òfò wọn ni àdánù kiri. Adìyẹ jẹ́ fọ́nrán.
Yọ time wo náà fẹ́ dé? Ìgbà ọlọ́jà fẹ́ land. Time is of essence.
Aláyé ti sọ̀rọ̀, wọ́n máa tó wọlé, wọ́n ti dé. Ẹ wọ́n ti dé.
Boss one.
Ta ni bọ̀bọ̀ tó wà ní mọ́tò yìí ta?
Nobody. 30201 code. Good deal. Ọjà nìyẹn. Authentic.
Confirmed.
Ẹgbọ́n yẹn fún ọ.
Okay.
Drop it. See you later.
Yeah. Sure be back.
Guys, go after them.
Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó títí wèrè nínú ghetto. Àwọn tinú jungle fire, àwọn tó rí títí para. Ó ti di gòbè kó lórí borí kọ́ lọ́mú dọ́mú ẹ̀gbẹ́ o. Dájú dájú kálá sọ́jú bóyá òun àìká.
Ló betray, ta ló gbowó jápa?
Ó dà pé mọ́tò kan ń tẹ̀lé wa. Àtẹ̀kan mo ti ń notice ẹ̀.
Ah! Ọmọ, bí láì sí na true.
Ẹ ti rí.
Ṣáwa ló lè máa tẹ̀lé ṣá.
You sure? Àwọn ṣẹlẹ̀ dájú yẹn kó park.
Okay.
Ìyàwó bí wọn dúró lẹ́yìn wa. Park park wájú yẹn. Dúró báyìí síwájú. Dúró báyìí síwájú ọ̀yà jáwo lógo ẹ̀ kí ló bá dé.
Mo sì pọ̀ park.
Àjò park.
Ó park tẹ̀lé wa ní sẹ́.
Lẹ́yìn tí dúró, oya movement bro, àwa dáadáa jáde.
Ọ̀yà tún jáde, tún jáde. Ọlọ́run gbọ́.
Àmọ́ ó tún jáde bẹ́ẹ̀ ni.
Ó ń tẹ̀lé wa ní sá.
Ó ń tẹ̀lé four.
Ó ń tẹ̀lé wa o.
Four.
Àgbẹ̀rẹ̀ ẹni tí dání o.
Ọmọ irú iyì wo la rí náà?
Ọmọ.
Ẹ̀yọ́ náà ẹ máa fọ ilé ìwé ọmọ ṣẹlẹ̀ máa gbé ìyá ìrìn nù ó ti ẹ̀ máa sọ wèrè nù yálà ìyá ẹ̀.
Kò sí èrè. Mo fà lè nínú ẹja máa lọ.
Gbé bọ́ọ̀dì.
Movement.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ìwọ ah. Àwọn kan ṣe
Ó tẹnu ní já.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé àṣọ bí àwọn ọlọ́pàá ń gbé wọn náà bá o? Ìmọ̀ mọ́tò yẹn.
Mọ́tò eléyìí ò jọ mọ́tò ọlọ́pàá.
Àjọ ọlọ́pàá gan-an. Àfi mọ́tò ọlọ́pàá máa jẹ á.
Àìsàn ilé ń tẹ̀lé wa ọkọ̀ àwọn ọkọ̀ ló tẹ̀lé.
Kò ṣe first time wa.
Ojú ẹ máa bo.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ tábà kẹ́rù jáde náà ṣáà ni a máa jà kò sí a máa mélèé fà a máa lé kó bẹ́ẹ̀.
Ó risk o, àwọn plant wọn náà.
Àwa tá a jáde tá a lẹ́rù lọ́wọ́ ó risk tó tọ́.
Àwọn tó ń tẹ̀lé lẹ́yìn gba àwọn plant wọn.
Ẹ̀ nà.
Bẹ́ẹ̀ sì ni kí ni ká jafẹ́ mi ara wa ni.
Ṣé kò ní ìdíkà kọ́ ọ̀dọ́n?
Ìjà wa lọ.
Zero rìn rìn. Movement bro, movement, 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 movement.
Alright.
Nice one. Ó ń tẹ̀lé àwa ọgọ́ ló ń tẹ̀lé.
Kò sí wàhálà.
Wọ́n lè bẹ̀rẹ̀ sọ Ẹ sọ pé bẹ̀rẹ̀ ló bùkún tí wọ́n nìyẹn, òun náà ní nọ́mbà ò lọ yìí o.
Ó ń tẹ̀lé wa.
Nọ́mbà láyé ò lọ sí o.
Four.
Wọ́n tàwọn akọ́rọ̀ pàdé wa lójú ọ̀nà. Máa rè. Tó bá ti lọ sí àti nígbàlẹ̀ báyìí o, ó ti ẹsẹ̀ kan máa lọ. Àti nígbàlẹ̀ máa gbọ́n wọn máa sọ wọn nù kátó lọ lé. Tí wọ́n nínú òkúté yẹn. Àwọn onímọ̀ àwọn ọ̀rọ̀ wọn ti lọ.
Irú ọ̀rọ̀ sọ ah.
Mo lè sọ fún lẹ́kọ̀ọ́ sọ̀nà mo ní mo lè sọ fún nípò ìtọ́nà epo tó lè bu arúgbó àbọ̀.
Wo tí o bá ṣàwọn tó lè wá ṣáà ní débi táwọn, àmọ́ délé náà.
Kí la fẹ́ ṣe báyìí náà?
Àwọn kẹ́sì lóde.
Ó ti di gòkè kó lórí gbórí ọlọ́mú dọ́mọ ẹ̀dọ́. Dájú wà dájú, kálá wà sọ́jú, bóyá òun àìká. Sínú ìkà kálá wà kálá, sọ́jú wà sọ́jú, ó ní láti máa rẹ̀rìn. Ta ló betray, ta ló gbowó jápa? Ready money níbo lowó yẹn wà o? Ojú pọ́n kòkó má fọ́ ojú pọ́n. Ojú pọ́n kòkó má fọ́. Ó ti di gòbè ìgbà tá a ṣí tí ó ṣì yá fọ́.
Bọ̀ òun tó ń lé wáyé wọn kì í ṣọlọ́pàá. I'm very sure wọn kì í ṣọlọ́pàá rárá.
Ọlọ́pàá báwo ọlọ́pàá yẹn ń sọ̀rọ̀ báyìí náà tó tún dùn ọ́ sóò dáhùn tó ń lé wa ni tó kọ́ àwọn Barcelona nìyẹn náà.
Barcelona.
Àwọn kẹ́sì sábà ló lé pàtàkì gbọ́dọ̀ síbẹ̀ tó gbówó fún wa àwọn kẹ́sì yẹn nìyẹn náà. That means pé aláyọ̀ olókùn wa jail wa nìyẹn dẹ̀. Ó fẹ́ gbówó lọ́wọ́ wa, ó ti gbọ́jà, ó fẹ́ gbówó lọ́wọ́ wa nìyẹn o.
Máa ti dalẹ̀, máa ti dalẹ̀, máa ti kí ni next action báyìí, kí ló fẹ́ ṣe báyìí?
Omi bẹ́ẹ̀ sì ni pé kálukú wa àfáà ìwé ara wa ni.
Ó ti di gòbè kó lórí gbórí ọlọ́mú lọ́mọ ẹ̀dọ́. Dájú wà dájú, kálá wà sọ́jú, bóyá òun àìká. Sínú ìkà kálá wà kálá. Kò ní rẹ̀. Ta ló fi pé ta ló gbowó jápa? Ready money níbo lowó yẹn wà o?
Ojú pọ́n kòkó má fọ́ ojú pọ́n. Ojú pọ́n kòkó má fọ́. Ó ti di gòbè ìgbà tá a ṣí tí ó ṣì yá fọ́ ni. Sínú ojú ẹ̀dá dẹ̀dẹ̀ ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún dẹ̀dẹ̀dẹ̀kún ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún. Àwọn ọmọ ẹrú yẹn tún ti kọ́ńgó.
Wá ṣé mọ̀ pé ṣé ọba sẹ́lò níṣẹ́ tó ń ṣẹlẹ̀ yìí ni?
Èmi náà rí bẹ́ẹ̀. Mọ àwọn boys wọn tá gbó fún nìyẹn náà.
Ọmọ ṣọ́ mu àṣírí. Ọmọ wọn forí ọ̀ká ọ̀ mú o, a máa ṣèkà fún wọn o. But you know wetin go happen? Màjà màsálà fi máa kíkanjú lójú ogun. Ọmọ ìyá mi akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀ sá máa bógun lọ. Gbà, collect this one first abeg. I wan free myself, I wan run. Make I jẹ́ kí n sáré, jẹ́ kí n sá sára fẹ́mi ara.
Eré wa kí ló wá di tó bá gbé kíní?
Tó kó o bí àmọ́ ń ṣeré. Ọmọ jẹ́ kí lè kọ́kọ́ lọ, kí lè lọ gbà sẹ́.
Àti ìmọ̀ bí táwọn guys wà méjì tó.
Tó bá gbé bọ́ọ̀dì yẹn.
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀? Àjọ wa ni kò yẹ ká máa ṣe nǹkan báyìí fúnra wa.
Tó bá tún tún ibẹ̀ àbólé burúkú lélẹ̀ máa gbọ́lẹ̀ tẹ́lẹ̀ àjọ wà bíi ti báwo kò ní dáa fún ẹ. Tẹ́lẹ̀ gọ́wẹ́lẹ̀ àbóyá lọ́gbẹ́ bá fọ́ kí ni mọ́ ẹ lórí. Gẹ́bà gọ́wẹ́lẹ̀.
Làṣàǹgbé, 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 òròmọdìyẹ tó fojú dàṣà làṣàǹgbé. Àṣàgbé, àṣàgbé, òròmọdìyẹ bá fojú dàṣà àṣàgbé. Bọ́mọdé kékeré fojú iná inú àjò.
Ó ṣe ọkàn akínni.
Ó ti jẹran ẹja nìyẹn.
Ẹja gan máa ti ẹ̀rí nǹkan jẹ.
Ọlọ́run.
Oh, n tó dùn mí jù ni pé ó gbé búlẹ̀tì mi wọnú omi lọ. Ẹja dẹ̀ ni ẹja kì í jẹ búlẹ̀tì.
Aláì àti gbàgbọ́ta nígbà náà FMT.
Movement.
Ẹ̀rọ mo bọ̀ náà ká fi sìn débẹ̀ nígbà tó tí kò ti mú ìyàn lọ.
Làṣàǹgbé, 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 òròmọdìyẹ tó fojú dàṣà làṣàǹgbé. Àṣàgbé, àṣàgbé.
Kí ló ṣẹlẹ̀? Huh? Okay. Wọ́n ní ọmọ tí ẹkùn bá bí, kí ló máa jọ?
Ẹkùn ló máa jọ.
Mo lọ́mọ tẹ́kùn bá bí, kí ló máa jọ?
Ẹkùn ló máa jọ.
Ẹkùn ló máa jọ. Yes, boss. Tí wọ́n bá wá kọ́ ọmọ níṣẹ́, problem tó wà nínú ẹ̀ ni pé kéèyàn tó èèyàn ọmọ kọ́ ọmọ máa mọṣẹ́. Àbòrán níṣẹ́, ọmọ yẹn wá lọ fọ́ǹbù ní iṣẹ́ tó kọ tí ò yé tí ò mọ̀, then kí ló máa ṣe? Pàkà ó yanjú ẹ̀dá lọ́dọ̀. Bọ́tẹ̀ yìí tèmi ní ọpọlọ ẹ mọ́ tẹ̀ ń ṣe, orí yín pé, ọpọlọ yín pé. Ìdí nìyẹn tẹ́ ẹ fi wà pẹ̀lú mi forever. But hold it. Àwọn guys ẹ gbowó ìlọ́wọ́ ẹ̀kọ́.
Boss, sir, with due respect, sir, a dúpẹ́ pé àgbà lọ́wọ́ alàyè, ọwọ́ àwọn òkú àti gbà.
Wow. Ọwọ́ òkú lẹ ti gbà.
Yes, boss.
Ta ló láyé ta wà yìí?
Ọlọ́run ni.
Ọlọ́run ló ní kíni?
Ayé.
Tá bá mú Ọlọ́run àtayé papọ̀ ńkọ́, á jẹ́ Ọlọ́run ló láyé. Orí ẹ̀ pé náà. Wọ́n bí Súnbà, yẹ báyìí. No, no, dúró báyìí. Dúró ń bẹ̀, dúró ń bẹ̀, dúró ń bẹ̀, dúró ń bẹ̀. Yẹ sẹ́yìn. Dúró ń bẹ̀. Wá sí center, bọ́ sí center. Ẹ fún látẹ̀wọ́ bọ̀ ẹ. Ẹ fún látẹ̀wọ́.
Làṣàǹgbé, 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 òròmọdìyẹ tó fojú dàṣà làṣàǹgbé. Àṣàgbé.
Àwọn lè faragbọ́ tari.
Àṣàgbé. Òròmọdìyẹ bá fojú dàṣà àṣàgbé.
Bó ṣọmọ kékeré ló dálé agbọ́n agbọ́n ata. Bó ṣàgbàlagbà ló forí dálé agbọ́n agbọ́n ata.
Kí ló ń ṣẹlẹ̀? What's happening?
Iná kú mojú ẹni yóò.
Close to 4 hours ní ọmọ tí mo ránṣẹ́ mo tí rí wọn. Mo rówó mi. And all their phones are switched off. What's going on? Kí ló ń ṣẹlẹ̀? I hope it's not what I'm thinking. Ṣé òun ṣe nǹkan tí mò ń rò ṣá? Ẹ Marcelo, Marcelo, kí ló fẹ́ fa gbogbo shit fún ẹ náà? Nítorí pé mo kún ẹ lẹ́mu ní kó supply ọjà fún ẹ yẹ, o wá take advantage, right? Ẹrù tó yẹ kí wọ́n wá sílẹ̀ mi wá gbà, mo rán ọmọ kó supply ẹrù fún ẹ, àwọn ọmọ mo rí. Kí ló ṣe ẹ́? Mo ní kó wá fún ẹ ní ẹrù tó yẹ kó sanwó ẹ̀, owó mo rí, ẹrù mo rí, àwọn ọmọ mo rí. Mo lọ pe nọ́mbà wọn, mo pe nọ́mbà wọn, kò lọ dì sí. Ṣé torí mo pẹ́ lé mo ní kó wá supply ẹ̀, ó yẹ kó wá sílé mi wá gba ẹrù ni. What's going on? Close to 5 hours now. 5 hours. Kí ló ṣẹlẹ̀? Owó mi dà? O tún fi mí ya selfie. O bá ti ní kí n smile. Mo fẹ́ fi rántí ọjọ́ tí o wá sílé mi wá pariwo ni, but o ti miss ẹ already, o smile mi dẹ̀ lè yá mọ́, mo ti ní nǹkan tí mo fẹ́ ní. Bọ́ kí ló ń ṣe ẹ̀ náà? O wá sínú ilé mi, o kàn bẹ̀rẹ̀ sí ní pariwo.
Barcelo bí Jordan pariwo.
Ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá?
Bóyá bí Jordan Don Jordan mọ nǹkan tí Don Jordan ṣe, right? Mo rán àwọn ọmọ sí ẹ to come and supply you. O dẹ̀ rí supply owó mi dà? Àwọn ọmọ mò ń pè, mo ò rówó, mo ò rọ́mọ. Close to 5 hours now. Gbogbo nọ́mbà wọn wà off. What's going on?
Kí ni nǹkan tí wọ́n wá rò kó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀?
That you should be telling me. Nítorí wọn mo rán wọn wá bá.
Òun rò bí wọ́n ti kú àbí?
Why would you think of that? Wọ́n ti máa rọrùn kan bẹ́ẹ̀.
Tó o bá ti orúkọ bẹ́ẹ̀ wà tó fún apariwo, owó farabalẹ̀.
Mo ń pariwo. Mo ń pariwo lórí ọjà mi.
Wọ́n fún mi ní fídíò tó wà lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n rí. Open ẹ̀ fún mi kó jẹ́ kó rí gbà táwọn ọmọ ẹ̀ débi. Àwọn ọmọ ẹ̀ wá síbí lóòótọ́ lóòótọ́. Wọ́n forúkọ ẹ̀ jẹ́. Ó ní, look at it. Ohun tó ṣí fún mi rèé. Ó ní ẹ̀. Ìgbà tí wọ́n wá síbí nìyẹn. Ìgbà tí wọ́n gbé ọjà wá síbí nìyẹn tí wọ́n gba owó lọ. Bí wọ́n ṣe lọ lọ́nà lórí ẹ̀. Ọyẹ́ ọ̀kẹ́. Gbogbo nǹkan kọ́ láriwo máa ń ṣe. A lot of times ló máa ní láti calm down times tó bá ti rí irú nǹkan báyìí tó bá ti ṣẹlẹ̀. And gbogbo ibi tó bá ń rìn sí iṣẹ́ wa, ó ní ìdí kéèyàn gbá èdè tó bá wà loyal sí. Ọ̀gá ni ẹ̀ náà, ìwọ loyal sáwọn tó train ẹ̀ ló fi wà ní level tó wà yìí. Àwọn ọmọ tí wọ́n máa kó káàkiri, jẹ́ kó jẹ́ àwọn ọmọ tó bá loyal sí ẹ̀, so wọn ní lè máa betray ẹ̀ báyìí. Agbá òfìfo ló máa ń ró yànmùyànmù fún mi fọ̀ mi. Gbà wá àwọn ọmọ ẹ rí, béèrè ibi tí owó ẹ wà. Ó mọ ibi tó wà. Kí ni ká fún ẹ ọ̀rẹ́?
Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú jungle fire, àwọn tó rí títí para.
Mo ní láti clean gbogbo ẹ̀gbẹ́ mi kí n tó ṣe àwọn nǹkan tó yẹ kí n ṣe.
Ó ti di gòbè kó lórí gborí kó lọ́mú dọ́mú ẹgbẹ́ o.
Why tó ń panic?
Ìwọ fúnra rẹ̀ gan òun ṣọkùnrin yẹpẹrẹ náà. Pẹ̀lú nǹkan tó wà lẹ́sẹ̀ yìí, tó bá jẹ́ pé bóyá ọ̀lẹ ní àbọ̀kùnrin yẹpẹrẹ, ó yẹ kó ti bẹsẹ̀ jẹ́. So o ní láti calm down, kó dẹ̀ trust me. Mo mọ̀ pé mi ò lè ṣe kà fún ẹ. Calm down, ẹ màá yọ tí ò dẹ̀ ní sí issue.
Bá mi ṣe díẹ̀díẹ̀.
Okay, no wahala.
Mo ṣe díẹ̀díẹ̀.
Ta ló bí ta ló gbowó jápa? Ready money níbo ló
Easy, easy, easy.
Ojúmọ́ kòkó má fọ́ ojúmọ́.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Tó bá gbẹ́sẹ̀ dúró mi ní rí yọ. Pẹ̀lẹ́ má kàn ẹsẹ̀ yẹn o.
Ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún dẹ̀dẹ̀dẹ̀kún ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún.
Who is there?
Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú jungle fire.
Chief.
How are you?
Ah, I'm fine. Àwọn ẹ sọ fún mi pé ń bọ̀.
Kò ní dandan kí n sọ fún ẹ pé mò ń bọ̀ kó tó di pé mo wọnú ilé ẹ̀ wà náà. Àbí mo ṣe mistake láti wọlé bébì mi?
Ah, you're right.
Eh? How you doing?
I'm fine.
Ṣé o miss me?
Not that much.
Not that much. Oh, that's good. Nǹkan tí mo ti ń rò tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀ àbí?
Kí ló ń rí?
That means pé èèyàn kan wà tó ti ń take space yẹn ló fi sọ pé not that much.
Kò sí anybody.
Ẹ kí ló mean by not that much?
Mo kàn ṣe rí.
Ah, really? Eré ẹ̀ wá expensive. Very, very expensive. Wow. Wá èmi gan plan láti wá sí ibi ilé ni. Ọmọ kan naturally máa ti pè é pé mo ń bọ̀ mi. Bọ́ mo á ṣe meeting kan bí meeting yẹn gbóná gan seriously, kò dẹ̀ lè gbóná tó yẹ kí n má rí nǹkan tí mo lè fi calm down. Àwọn ni mo ṣe wá bá ẹ pé alpha.
Ó ti yé mi. I just see, have your seat. Ẹ jẹ́ kí n wá nǹkan tí màá fi ṣe yín lálejò.
Okay. Get me ní nǹkan tó bá make sense.
Like what?
Hold on, please.
Okay.
Patrick. Ah, bí o sì ní ilé mo wà ní ọ̀dọ̀ babe mi kan. What? Níbo níbi tó ń sọ yẹn? No, wàá dúró mbẹ̀ náà o. Dúró ní junction yẹn gan, dúró ní junction yẹn gan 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 gan, ṣáà dúró mbẹ̀. Náà, yá, máa bá ẹ bẹ́ẹ̀ sìn, òun àti ta ni? Okay.
Chief, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé kò sí wàhálà?
No, baby, wọ́n ni màá bẹ̀, wọ́n ní kó má bínú sọ́sì gbọ́n sìn, mo ò ní lè dúró mọ́, máa padà wá rí ẹni. Yeah.
Ah, Chief, gba owó lẹ́lẹ́dẹ́ tó ti sáré lọ báyìí tí mo ti ro gbogbo eré tẹ́ máa bá mi ṣe lẹ́nu kí ni gbogbo eléyìí náà?
No, listen, listen, listen. Ó yẹ kí n explain nǹkan tó ṣẹlẹ̀ yìí fún ẹ. Ṣó ti yẹn ń sìn bọ́ bí o kàn sí ní mood yẹn ni, but màá get back to you later, okay? Màá explain fún ẹ later.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, Chief? Chief!
Ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún dẹ̀dẹ̀dẹ̀kún ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀dẹ̀kún.
Baby! Zino!
Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto.
Baby! Baby!
Àwọn tinú jungle fire, àwọn torí títí para.
Baby! Ó ti lọ!
Wọ́n pariwo, wọ́n ń bòkúta.
Zino!
Ó ti di gòbè kó lórí gbórí kọ́lọ́mú dọ́mú ẹ̀gbẹ́ o.
Ẹ jọ̀ọ́, irú èèyàn wo ni bọ̀bọ́ yìí náà? Lẹ́ni tí mo fi sínú ilé.
Pàdí mi. You are welcome back to Nigeria.
Ọ̀rẹ́. Ṣe náà.
Ọ̀gá ò ṣé orí o pọ̀ nígbà tó bọ́lẹ̀ ní airport ṣá?
Oró pọ̀jù ó.
Ah, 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 kí ló dé?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé mo kó ti pẹ́ tí mo ti rọ́kọ mi? I think it's over 2 years èmi àti ẹ̀ ti ríra, so anything mi bá lè yá jẹ báyìí. Even gan kò kàn possible fún mi láti ẹ̀ ti yá jẹ ní airport.
Ọ̀gá ò.
Lọ́tẹ̀ yìí tó dé báyìí, 2 weeks la máa jọ fi wà tí ò ní rí anybody lẹ́yìn iṣẹ́ tó máa gbélé.
Ìgbẹ́jọ́ ń lọ lé ní.
Ẹ filẹ̀.
Ọ̀rẹ́ o,
Pàdí mi.
bó tiẹ̀ ṣe wà lẹ́gbẹ̀ẹ́ mi bó ṣe wà yìí, inú mi ń dùn. O ò lè mọ bí inú mi ṣe dùn tó. Ah, for years tí mo ti rí.
Lóòótọ́ ni kò yí sí lóòótọ́.
O ní ìdíkọ̀ ẹ̀ ṣe sọ̀rọ̀ nípa ẹ̀. Alihamdulilayi ṣá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ká dúpẹ́ fọlọ́. Wo ọ̀rẹ́ ìtàn sọ dùn. Báwo dẹ̀ ni nà ó? Kí ló dé tó fẹ́ dó sílùú tó ní Abẹ́òkúta ló fẹ́ lọ? Kí ló dé? Kí ló dé?
Ibi tí wọ́n bá ṣà ní business, ìpele wọn máa gbà lọ. Mo ti ní site, àwọn oríṣiríṣi site kan bẹ̀. So ọ̀rẹ́ ṣiṣẹ́ lọ lórí ẹ̀ lọ́wọ́. Mo dẹ̀ tún ní àwọn business kan tó rọrùn tí mo tún fẹ́ ṣe tó jẹ́ pé Abẹ́òkúta yẹn gangan ló tiẹ̀ ti máa improve, tó tiẹ̀ ti máa gbèrú. So ìwọ gan tí wọ́n gan máa ní any amount, ìwọ náà lè wà o. Yeah, yes. A lè jọ lọ síbẹ̀ ká dẹ̀ jọ ṣe business yẹn.
Ṣé tí ẹ rí?
Wà kò sí pé wà.
Ṣé Wednesday tó bá tiẹ̀ ń lọ, èmi àti ẹjọ́ ń lọ ni o.
Mi ò fẹ́ yàwó Nàìjíríà o. No, a jọ ń padà lọ ni.
Mi èmi náà ò lè fi ẹ́ lẹ́nà. Ah, we are going together.
Àti pé ká máa pàrọ̀, as in òun yẹn bá ẹ lára mu gan-an. Everything ti change about you. Kò yẹ ojú ẹ kàn ń dán ó kàn ah.
Ẹ ṣe okay, ṣe kí wàá worst fún ẹ.
No, eh?
No, I have to take good care of myself for you now.
Sure.
Likewise you.
Àwọn ọmọ ẹrú yẹn tún ti lọ tó fi dé wẹ̀rẹ̀ wọn torí títí ń para.
Ìbọn. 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 Ìbọn mi, kí ni sínú òfin bọ̀ ṣe?
Dájú, wà dájú, kálá, wà sọ́jú, bóyá òun àìká. Sínú ìkà kálá, wà kálá, wà sọ́jú. Onírẹ́rìn, ta ló betray, ta ló gbowó jápa?
Queen, Jerry ló wó yẹn o. Tí wàá ń gbọ́ ikán ńlá sórí jágbádùn. Iṣẹ́ ń wọlé ó ń jáde. Owó ń wọlé ó ń jáde. Àjẹrí ló wá ń di ẹ o. Tí wàá ń gbọ́ life wire. Jerry.
Bàbá.
This is Queen. Queen ló ń wò yìí. Àwọn backbone tiwa nìyẹn o. Queen wá fẹ́ wọnú iṣẹ́ yìí. Ó fẹ́ wọ tààrà. Mi ò gbọ́dọ̀ deny Queen. Ẹni ẹni ò ní jẹun ẹni. Queen rè mo mọ̀mọ́ mojú ajé kò ní sọ ni o. No baranda.
Mr. Jerry. Mr. Jerry.
Mama, you're welcome to our world.
Wọ́n ti ròyìn fún mi gan ni o. Wọ́n ní ẹ perfect. Mi wá fẹ́ kí àkàrà tèmi kó wá dórí àkàyín. Hey, kó wá degun o. Mr. Jerry, torí iṣẹ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, billions of naira ni. Ṣé ẹ ká tó?
Yeah.
Ṣé ẹ believe pé ẹ lè ṣe é?
Madam Queen, you're welcome to our world. Gbogbo wọn tẹ bá fẹ́, bẹ́ẹ̀ bá yẹ fẹ́ sí ẹ̀kọ́ yìí kí mi mọ̀, gbogbo ẹni máa ṣe. Wọ́n mọ̀ èmi dáadáa.
Torí èmi tẹ̀ ń wò tó jókòó yìí. Hey, Mr. Jerry, sọ́ngbárí gidi gan ni mí. Wèrè gidi gan ló wà lórí mi o. Ọjà mi ò ń dí o, ọjà mi ò dẹ̀ ń sọnù. In fact, mo ò ní time fún story rárá because tọ́jà mi bá di tàbó sọnù, ẹ̀mí máa lọ sí gidi gan, ẹ̀mí tó pọ̀ gidi dẹ̀ ni.
Pẹ̀lú owó tẹ̀ sọ yìí o, tí iná bá ti lè wọ̀, lẹ́yìn owó owó ni, lẹ́yìn owó owó ni, wọn tẹ́mi mọ owó ni, wọ́n mọ̀ mímí disappoint wọn rí. Ẹ fẹ́ gbọ́, kó má tó àgbàǹbí àgbàǹbí àgbàǹbí, kò ní dín o, àfi kó lé o.
Jerry, gbé ìyá travailler àìkò pẹ́.
Ẹ wá mọ̀ tó ṣẹlẹ̀ níbi tí a dẹ̀ bọ́rọ̀ dé ìsìn pé ká tó wọnú ọ̀rọ̀ yẹn gangan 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 nídòó ńlá kọ̀ọ̀kan gbà. Kọ́dà tí bá ti dà gbogbo kí ni a máa wọ.
Jerry.
Bàbá.
Wàá mú òróró.
Bàbá.
Wàá tún fi.
Bàbá.
Adéwálé tèmi nìkan ṣoṣo. Adéorí mi. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí ò yé mi o. Tó jẹ́ pé ó kọjá, as in ó kọjá ọpọlọ mi. For example, the last time tí o wá sọ́dọ̀ mi tí mo ní àlejò, ìgbà tí mo máa fi wọlé, mo wá everywhere nínú ilé mi, mi ò rí ẹ. Yàtọ̀ sí yẹn, kó tó dìgbà oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ tí ò yé mi, tí mo need answer sí, tí mi ò dẹ̀ rí kó fún mi ní answer. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Who are you?
Ṣe mí lóore. Mo ti study ẹ dáadáa. Mo study ẹ. Mo dẹ̀ rí i pé obìnrin téèyàn fi ń tọrọ obìnrin ni ẹ́. Even gbogbo qualities téèyàn ń rí lára obìnrin, òun ló wà lára ẹ̀. Nítorí ẹ̀ mo ṣe nífẹ̀ẹ́. Àmọ́ ó ní kọ̀kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ o.
Go ahead.
The last time tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀, man tó wọlé yẹn, báwo ló ṣe jẹ́ sí?
Ọkọ mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́ o.
Ó ṣe mọ́.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, dáríjì mi. Níbi tọ́rọ̀ dé dúró dé yìí, òótọ́ ni màá sọ, mi ní parọ́ because mi ò níbòmí tí mo fẹ́ lọ. Ìwọ ni last hope mi. Ìṣòrí máa tó ń sọ̀rọ̀ nípa yẹn, aláàánú mi ni. Nígbà tí o travel, ṣé o mọ̀ pé oríṣiríṣi náà là ń gbọ́? Ẹlòmíì á sọ pé tí boyfriend ẹ bá ti travel, wọn ò ní padà wá. And man yẹn wá sí ayé mi ní right time tí mo need ẹ̀ ni. Ṣáà jọ̀ọ́, nítorí Ọlọ́run, dáríjì mi, aláàánú mi ló jẹ́. And there's nothing serious between me and him. Yàtọ̀ sí pé kò ń wá mi wá, àjọ ní nǹkan kan papọ̀, òun náà dẹ̀ busy, so kò ráyè tèmi. So má quote me wrong, kò sí nǹkan tó special láàárín àwa méjèèjì.
Then bí àwọn ti sọ fún ẹ pé tí mo yẹ lọ ẹ̀mí ò ní padà wá báyìí mọ́.
No, no, please, I'm sorry.
Mo understand ẹ. But mo kàn fẹ́ yẹ kó mọ àwọn kankan ni. Wípé man yẹn, ikú ni. Kò kí ń ṣàrùn rárá.
Ikú bíi ti báwo?
Marcelo. Colleagues ní gbogbo wa. A jọ ń ṣiṣẹ́ kan náà.
Adémi. So, o mọ Marcelo rí?
Marcelo ló rán àwọn boys ẹ̀ kó wá pa mí. Òun ló fa wound tó wà lẹ́sẹ̀ mi. Tí mo parọ́ fún ẹ wípé àwọn olè rob wa. Àjọṣe business kan tó fi rán àwọn boys ẹ̀ kó wá pa mí. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Mo kàn fẹ́ mọ àjọṣepọ̀ tó wà láàárín ìwọ àti Marcelo. Cause mo mọ̀ pé ìwọ gan wàá mọ one or two things nípa ẹ̀ tó lè sọ fún mi.
Ah, inú jìn o. Marcelo. Hey. Ṣorí, nǹkan tí mo ṣáà fẹ́ jẹ́ kó mọ̀ ni wípé there is nothing serious between me and him. Kò sí nǹkan kan. Time tí mo kàn need èèyàn tí mo lè máa sọ gbogbo nǹkan tó ń ṣe mí fún, òun ló yọjú sí. Kò sí nǹkan kan, so don't think otherwise.
Are you sure?
Please, trust me.
Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto.
Ṣé èmi ni mo ṣe ẹ́ ni abọ́kan decide láti máa fẹ́ bá mi ṣe mọ́?
Àwọn tinú jungle
Ó ṣe wọ́n ní ajá tó bá ti rí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń jù, tó bá dípò rí ni wá gbó. Tájá bá ti ń gbó olówó ẹ̀, ó ti fẹ́ di nǹkan míì nìyẹn. For a very long time now ni mo ti ń try láti get ẹ tí o wà available fún mi. Mo ń pè ẹ́, o ò gbé call mi. O máa rí miss call mi nígbà míì, o ò ní pè padà. Agree, o wà lẹ́nu iṣẹ́, ò ń ṣiṣẹ́ lọ́wọ́. But kò sí time tá a ní fúnra wa mọ́ láti ríra dáadáa bíi ti tẹ́lẹ̀. What is going on? Kí ló ń ṣẹlẹ̀?
Chief, inú mi dùn pé ẹ ti béèrè lọ́wọ́ mi pé bóyá nǹkan kan ṣẹlẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, wípé ẹ ń pè mí, bóyá mi ò gbé àbí ẹ ń send message. Ó possible kó jẹ́ pé nígbà tá a wà ní tíátà, ẹ mọ̀ pé kò possible kí n mú fóònù mi wọlé. So ìgbà míì tí wọ́n dẹ̀ máa fi wọlé, time máa ti lọ láti ẹ̀ ti lè message àbí láti ṣe nǹkan kan. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣe rí ní ọ̀dọ̀ wa for now, a ti wà short of staff. So àwa tá a dẹ̀ wà ń bẹ̀ náà, so everything ti choke wa lọ́rùn, so kò sáyè fún wa láti ẹ̀ ti lọ sí anywhere. So reason kún ṣe pé ṣẹ̀ mí o, ẹ ṣẹ̀ mí, àti pé tẹ bá ti wá ṣẹ̀ mí, ṣé máa wà ń bíbá pẹ̀lú yín lẹ́nu? Ṣèbí èmi náà lélẹ̀.
Kò sí time fún ẹ láti rí mi for now.
Ẹ má get me wrong o.
Ẹ mú get it wrong.
Ẹ ṣe bí time tí mo ní kò sí yẹn náà, òun náà ṣáà ni wà ń bíbá pẹ̀lú yín.
Mo understand ẹ, mo ti get nǹkan tó ń sọ, but nǹkan tó kàn ń ṣe mí náà ni wípé a máa ń tan ara wa jẹ gan. Kò sí iṣẹ́ kankan tẹ́nibọ̀dì náà ń ṣe ní country yìí tí ò sáǹfààní àti pé èèyàn àbí láti receive call.
Àbí láti down messages on. Well, mi kàn fẹ́ kó máa fún mi lẹ́skíùs tó ń fún mi ni, because mo ní doctor friend now. Tí bá pè lọ́wọ́ kan, ó ṣàmà wá bá mi. So why tí wàá fi ń fún mi lẹ́skíùs pé iṣẹ́ ló fà á tí lè fi ṣẹlẹ̀? Anyways, thank God. O ti sọ pé o ti wà ń bí fún mi ní èní, èní tó wà ń bí fún mi yẹn sìn. Jẹ́ ká mọ̀ bá ṣe máa rẹ̀ ń jara wa títí alẹ́. Ṣé kí n lọ gẹ̀ẹ́tì bí kan ká wà ń bẹ títí alẹ́ àbá o?
Ìyẹn ò ní lè possible ni. Ṣé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn, ẹ̀rù mo ti ní miss call, mo ń rí lójú ẹ̀, mo kò ignore ẹ̀, tó ẹ̀ mo ṣe fi fóònù mi sí silent, kò yé yín. Ẹ jẹ́ kí n lọ lẹ́nu.
Àwọn wo ló ń pè?
Àti ibi iṣẹ́ náà ti ń pè mí.
Láti inú tíátà. That's good. No problem, má yẹ kí n dìlé ẹ̀ gbà yẹn. Nígbà tó ti jẹ́ bẹ́ẹ̀ náà ti ń pè, but kọ́ tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni pé next time tó bá ráyè láti attend sí mi dáadáa dáadáa, ìwọ ni kò pè mí, so màá lè plan ara mi.
Better.
Oh.
Next time tí bá ti ráyè dáadáa fún yín, màá fún yín ní call.
Oh, no problem. O ṣé.
Take care of yourself. Kó má dàbí pé mo ń blame. I'll call you.
Ó rí nǹkan tó ṣẹlẹ̀.
Mo rí.
Ó gbọ́ nǹkan tí mo gbọ́ rẹ̀.
Yes, boss.
Ó rí pé aṣọ mi lásán ní bèbí yẹn kiss.
Mo rí.
Ó dà pé kò fẹ́ fi ẹnu kọ mi lẹ́nu mọ́, right?
Ó ti bẹ́ẹ̀ di Judas.
Ah, mo ti fura sí. Mo ti suspect ẹ gan.
Okay, boss.
And it is very, very dangerous. So monitor her.
Copy that, sir.
Wọ́n ní tí ẹṣin ò bá kọ̀ láti dání, èèyàn ní kẹrù láti gun ẹṣin ní kẹsẹ̀. Oh, good.
Ẹni ò fowó dànù kiri.
Ariola. Wo kìíní.
Jẹ́ fara wọn. Adìyẹ jẹ́ fara wọn.
Bàbá Ọlọ́run, mo lè wá máa rojọ́ ẹlẹ́jọ́ láàárọ̀ kùtùkùtù aago 8 àárọ̀ tí mo bá rí Zino ajé. Ẹ wò ó, ń ṣayé bí ọlọ́ba ni. Ọlọ́run, ìfẹ́ra ńlá ló wà. Wọn ló yẹ kí wọ́n á sọ fún yín tí ó bá kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n, mo ní wá rojọ́ láago 8 àárọ̀ o.
Ṣẹ̀sán.
Bàbá.
Ṣẹ̀sán.
Bàbá.
Ìwọ rí Zino. Ó dá ẹ lójú pé o rí Zino tèmi.
100 ojú mi báyìí ni mo fi ń wò ah Zino rèé.
Tó ń ṣayé.
Ẹ pa.
Ó ná owó báṣubàṣu. Owó tèmi, owó èmi Jordan ló ná. I have a question for you. Tó ti mọ gbogbo nǹkan tó wà nílẹ̀ before now. Torí Zino. Kí ni ìwọ ṣe fún Zino nígbà tó rí? Tell me.
Bàbá, àwọn ọmọ ọgbọ́n lèmi náà, èyí ti train wa láti ilẹ̀. Tí máa kí Zino rí mi pé ó rí mi, èmi náà rí face to face, ó lè jà palẹ̀ tún má rí bearing ẹ̀ mọ́. Àrà àwọn tó kù mọ́. Òun ló yẹ kí n wá fún yín ní feedback.
Mo lè ṣọ́ ẹ̀pọ̀n àwọn obìnrin máa wà pẹ̀lú ọ̀pọ̀.
Ó kàn ń bó káàdì ni, ó ń bó káàdì.
Káàdì. Zino bó káàdì. Pẹ̀lú owó tèmi. Ọ̀tọ́ bá kú pọ̀. Máa pa Zino. But máa suspend ikú ẹ̀ síwájú. Do you know why?
Kí ló dé, bàbá?
Nítorí Zino ń jẹ mí lówó. Owó ńlá ni Zino ń jẹ mí.
Wọ́n á lọ gbé lọ rún.
Zino máa sọ ní tí gbogbo àwọn ẹgbẹ́ wa fún wọn yòókù ẹ̀. He will provide all of them. It's a conspiracy. Gbogbo wọn conspire láti jẹ owó mi. They think they can run from Jordan, right? How about they start from me? Màá mú gbogbo wọn. Màá gba owó mi lọ́wọ́ wọn. Then I will now decide what to do with them. Lọ́sẹ̀ sọ. Ó máa ṣe nǹkan kan fún mi.
Anything, bàbá mi, 100 ìwọ ṣáà kan sọ pé mi ò yá move kémi wá máa padà.
Listen, I want you to keep a tail on Zino. Padà lọ síbi tó ti rí, tó bá yìí wọ́n bẹ̀.
Máa trace ẹ up and down everywhere tó bá lọ. Mo fẹ́ mọ gbogbo ẹni tó ń bá sọ̀rọ̀, mo fẹ́ mọ gbogbo ibi tó máa ń lọ, mo fẹ́ mọ ibi tó máa ń jẹ̀ sí, everything nípa Zino mo fẹ́ mọ̀. Ṣó lè ṣe fún mi?
Ẹ mo ti lẹ̀ mọ́ bíi chewing gum, anywhere tó bá ń lajọ́ ń lọ báyìí ni.
Good. Say some good. Màá lọ máa rí ẹ later.
Ah, ọmọ èmi àti Zino.
Zino. Ah. Zino dẹ̀ mọ̀ mí o. Mo fẹ́ fi orúkọ ẹ kọrin. Ọmọ pé tí bá forúkọ ẹ kọrin, o mọ̀ nǹkan tó mì. Zino. Ah! Zino! You cannot run away from your shadow. I am your shadow. Owó mi dà. Owó mi dà! Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró o. Ẹni tó bá rẹrù ọ̀ràn ló forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ah! Zino! Zino. Zino, you know me.
Yes.
You know me very well, abi?
Yes, boss.
Ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. I will ask you for the last time. Ṣo sure ẹ pé gbogbo nǹkan tó sọ fún mi nípa Barcelo lórí bẹ́ẹ̀? Are you sure?
I'm very sure, sir. Baba, I no fit lie you. I no fit lie you. Àwọn ọlọ́pàá la kọ́kọ́ pé àwọn guys yẹn. Gbàtà dénú gbó la rí pé àwọn boys Barcelo ni. Na my president five and six mi wọ́n gbé ìbọn sí lórí báyìí tó fi light ọ̀ drop ẹ̀. I no fit lie you, baba, èmi go collect sẹ́sẹ́.
Barcelo, Barcelo, Barcelo! Barcelo rò pé òun wise. Barcelo confused me. He confused me with the video evidence. Ó wá jẹ́ kí n rò pé àwọn boys mi lọ gbé ẹrù sá lọ. That they betrayed me. Mẹ́wàá òun gangan ló wà ń díẹ̀. With the video evidence. Ha ha ha. Oh, Barcelo, Barcelo, Barcelo lo. Ọmọ wa ti fi kọrin yẹn.
Why, baba?
Ẹni tí a bá ti kọrin fún yàn, mo fẹ́ pààyàn ni. Kọ́lọ̀ má jẹ́ kí n forúkọ ẹ kọrin ṣàmì. Orí. But I'm so good. Very, very good. Nítorí ẹ ló máa fi ń pè mí ní Don Jordan. For example, tí bá fẹ́ pa ẹ́ sìn, no, not you, nítorí òṣè mi, Barcelo tí mo fẹ́ pa yẹn, máa ń fún ọ̀yàn ní opportunity, máa mú jáde, máa ní kó mú ilẹ̀ tó máa láìkọ́ sí, máa sanwó ẹ̀. Àwọn tó bá gbẹ́ ihò àbí tó bá fẹ́ gbẹ́ fún rẹ̀, máa tún sanwó ṣẹ́fù, máa sanwó fún ṣẹ́fù, máa tún sanwó ẹ̀. Máa tún fún opportunity láti lọ wá casket àbí coffin èyí tó bá like, máa tún sanwó ẹ̀ kí tó pa. That is how generous I am. You know what that means?
Boss.
Máa pa Barcelo. Máa jẹ́ kí Barcelo mọ̀ pé man pass man, ọkùnrin ju ọkùnrin lọ. Tí irin méjì bá pàdé báyìí, ìkan máa bend ni. Mo fẹ́ gbọ́. Irin mi ò ní ti pàdé ti Barcelo tó bend. Irun mi máa fọ́ ni. I will destroy Barcelo. Àfi tí kò bá ń ṣe mi Don Jordan. I swear.
Boss.
Ah!
Boss. Mo mọ nǹkan tẹ́ lè ṣe. Mo mọ nǹkan tẹ́ lè ṣe. Lójú mi, lẹ́yìn mi, mo mọ ara tẹ́ lè dá. Boss, ìkọ̀kan mo fẹ́ gbà lọ́wọ́ yín. Inú mi dé máa dùn tẹ́ bá lè ṣe fún mi. Because my five and six Lexi ìṣojú mi báyìí ló ṣe gbé bọ̀ sí orí ẹ̀ báyìí tó drop ẹ̀. Mo fẹ́ kẹ́ fún mi ní oògùn Barcelo jà. Wọ́n lè do one week. One week wọ́n lè dẹ̀ látọ̀rọ̀ rẹ̀. Mo fẹ́ wọnú ilé àwọn Barcelo lọ. Àtàwọn boys ẹ̀ àti Barcelo gọgọgọgọ fúnra rẹ̀. Mo fẹ́ destroy wọn. Mo ní di àṣẹ látọ̀rọ̀ rẹ̀. Boss.
Oh, Barcelo, Barcelo.
Boss.
Zino, gbogbo nǹkan tó sọ pátápátá ni mo gbọ́. But there's a big difference between you and I.
Yes, boss.
That's why tẹ́mi fi jẹ́ Don Jordan. Okay?
Yes, boss.
Tí bá gbọ́ ẹ dáadáa, ìjà tó yẹ kí èmi bá Barcelo jà, you want to fight on my behalf.
Yes, boss.
You want to fight Barcelo on my behalf, right? Nǹkan tó sọ nìyẹn.
Yes, boss.
Zido.
Boss.
Ó ní bẹ́ẹ̀ mi máa ṣe ń jàjà tèmi o. Bójú wa ṣe yàtọ̀, borúkọ wa ṣe yàtọ̀, bẹ́ẹ̀ ni ìjà ṣe yàtọ̀ síra wọn. Ṣòro tí bá fẹ́ bá èèyàn jà, gbogbo nǹkan tó bá tan mọ́ ẹni yẹn ni mo máa ń bá jà o. What am I trying to say? Tó bá fẹ́ kí n fún ẹ láṣẹ láti bá Barcelo jà on my behalf, aláǹgbá inú compound Barcelo ti di Barcelo, wà pa aláǹgbá yẹn. Ológbò inú compound Barcelo ti di Barcelo, wà pológbò yẹn o. Àyàn anything, everything tó bá lẹ́jẹ̀ àti etí ò lẹ́jẹ̀, you will destroy everything. Tó bá wá lè ṣe yẹn, máa fún ẹ ní permission as Don Jordan kó jà on my behalf.
Ó ti ṣe ṣe, sir.
You said one week.
Yes, sir.
Zino, ọ̀sẹ̀ kan ló béèrè fún. Ọ̀sẹ̀ kan yẹn náà ló máa get. I want Barcelo down.
No problem, boss.
I want Barcelo down. I repeat, I want Barcelo down in a week.
All right, boss.
I'm giving you one week.
Ẹni òfò wẹ́ni
Zino.
Boss.
àdánù kiri.
Adìyẹ ń jẹ fara wọn.
Adìyẹ ń jẹ fara wọn.
Làṣà ń gbé.
Làṣà ń gbé. Làṣà ń gbé. Làṣà ń gbé. Òròmọdìyẹ tó fojú dàṣà làṣà ń gbé.
Làṣà ń gbé.
Àṣà gbé.
Àwùlẹ̀ faragbọ́ta rí.
Àṣà gbé. Òròmọdìyẹ bá fojú dàṣà àṣà gbé.
Làṣà ń gbé.
Bó ṣọmọ kékeré ló dálé agbọ́n, agbọ́n ata. Bó ṣàgbàlagbà ló forí dálé agbọ́n, agbọ́n ata. Iná kú mojú ẹni yóò dáhùn. Bọ́mọdé fẹ́ mojú ná, ẹ̀jẹ̀ ọmọ náà. Àgbàlagbà tó fojú dínà di dandan kíná jó. Délé àgbè iná àjò, iná àjò.
Làṣà ń gbé.
Làṣà ń gbé.
What's up?
Làṣà ń gbé. Làṣà ń gbé. Òròmọdìyẹ tó fojú dàṣà làṣà ń gbé.
Adìyẹ ń jẹ fara wọn.
Adìyẹ ń jẹ fara wọn.
Làṣà ń gbé.
Làṣà ń gbé. Làṣà ń gbé. Làṣà ń gbé. Òròmọdìyẹ tó fojú dàṣà làṣà ń gbé.
Làṣà ń gbé.
Àṣà gbé.
Àwùlẹ̀ faragbọ́ta rí.
Àṣà gbé.
Ìwọ ló invite mi wá bíbá yìí náà. Baby, ó tó kó bínú. Àmọ́ mo ti explain everything fún ẹ. Ìwọ náà dẹ̀ ti explain everything fún mi. But nǹkan tí inú mi fi dùn ni wípé o ò damage life oní life. Kò dẹ̀ sí ìtàjẹ̀ sílẹ̀, àti jẹ àti mu ló ń bá káàkiri. Ṣorí láyé tá a wà yìí, àwọn èèyàn tó wà nínú ayé yìí, wọ́n lè ṣe so many things láti jẹ́ èèyàn ní ayé yìí. Bó dẹ̀ ṣe ń wo mi, mi ò ń ṣọ̀tá ẹ̀ o. I want the best for you. Nítorí wípé ìfẹ́ ẹ̀ gbilẹ̀ lọ́kàn mi. Because mo mọ̀ pé tó bá ṣoríire, ó máa kan èmi náà. Because wọ́n máa ń sọ wípé behind every successful man, there must be a woman. So I want the best for you. Mo nífẹ̀ẹ́. Mi ò kàn wá láti wá jẹ́ àbí nǹkan kan. Tí mi bá nífẹ̀ẹ́, I won't be here today.
Mo dẹ̀ ti explain so many things fún ẹ pé kò rí bẹ́ẹ̀, so o ní láti bínú sí mi. You know I love you. Hmm? Please. Baby, ojú mi.
Ọ̀tọ̀ ni nǹkan tó wà ní ọkàn mi tẹ́lẹ̀ sí ẹ. But nǹkan tó sọ sílẹ̀ ǹsìn, ṣé yóò lẹ́ pé obomi tútù sọ́kàn mi?
Adéorí mi, kí ló wà lọ́kàn?
Ṣe mí lóore. Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ ju bó ṣe lérò lọ. Àmọ́ ẹ̀yin obìnrin, mi ò lè trust yín. Even I personally, ó hard fún mi láti trust.
Baby, you just have to trust me because I loved you.
Kò sí bó ṣe máa jẹ́ téèyàn ò ní nífẹ̀ẹ́ ọmọ kan jù lọ. Ọláfẹ́ tí mo ní ló fi dúró níwájú mi tó fi ń bá mi sọ lè tó sọ. Ká ní kí n ṣe bẹ́ẹ̀. Ìwọ fúnra rẹ mọ̀ wípé mo lè ti gé ìka ẹ̀ kan síwájú ẹ̀ kí mẹ́sàn-án tó kù dẹ̀ máa wò. What? Mo ní kẹ́ ẹ lọ pààyàn. Olókóso mi. Ó padà wá bá mi kó ti kú. Ìwọ ló tún wá sọ fún mi wípé o rí. How come?
Baba, with due respect, sir, I think four of us were there. And fúnra mi gangan, in fact, owó tẹ fún wa ta fi ra bullet, mo tún waste mẹ́rin sínú omi. Ó pé.
Shut it! Idiot. O waste mẹ́rin sínú omi. Kí ló fà tó fi wá wà láàyè? Kí ló fà tó tún fi padà rí? O lè prove o train. O sọ fún mi pé o ti mọṣẹ́ ètò àbí? Èèyàn kó sọ́run wá gbọ́ pátápátá.
Ẹ sà tatatatata márùn náà mo sì.
No, máa change mind mi sí ẹ o.
Respect, sir. Respect.
O fi tàtàtàtà síbẹ̀, o jẹ́ ìláǹfààní àti rí, ó ìwà láàyè. Láti threaten mi àbí? Láti padà wá hunt mi àbí?
That is why you are a boss.
Gbẹ́sọ̀. Okay. Ìràwọ̀ ti já o. Mi sọ̀rọ̀ ó sọ ó ti lose ẹ o. Bọ̀ kó tó di kó já tán, ẹ̀mí àbọ̀ sí tó wà lẹ́nu. Really? So, aṣọ òní. Ṣe mí lóore. Really? So, ṣe mí lóore àti bọ̀bọ́ ìnájọ rìn káàkiri, ó ní ṣe mí lóore kí n ṣàkọsí mi.
Yes, sir.
Èmi ògiri ńlá. Èmi ògiri burúkú tó yalura ẹ̀.
My boys.
Mo máa yalura mi mọ́lẹ̀, máa tún túnra mi mọ́. Káyọ̀ Olódùmarè. Mo gbà lóòótọ́ pé òkúta sẹ́sẹ̀ ti yọ sílẹ̀. Èèyàn máa tún òkú pa. Ó máa dàkúdà ya, ó máa yọjú síwájú ẹ̀ wá tuntun pa. Listen, just 3 days. Láti sìn lọ, àwọn méjèèjì ni o, láàárín èmi àti ẹ, mo fún wọn ní 3 days. Okay? Monitor movement wọn for me. Good.
Mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Presently ilé ni mo wà. Mi ò ní lè ráyè ilé ni because mo ń lọ síbi iṣẹ́. Yá tí n bá ti wà less busy màá pè yín, but ilé ni mo wà ṣá. Okay. Alright, take care.
Mo gbọ́ tó ń báyọ̀ kan sọ̀rọ̀ nísìn.
Ta ló bá sọ̀rọ̀?
Barcelo ló ṣe pè mí tán.
Barcelo? Kí ló sọ pọ̀ ṣẹlẹ̀?
Tó kàn pè mí as usual pé ibo ni mo wà. Mo dẹ̀ jẹ́ kó yé pé ilé ni mo wà. Ó wá ní báwo la ṣe fẹ́ ríra, mo ní pé mi ò lè ráyè, pé màá jẹ́ kó mọ̀ pọ̀ ilé ni mo wà ṣá.
Ó jẹ́ kó yé Barcelo pé ó wà nílé. Barcelo. Mo mọ̀ nǹkan tí Barcelo lè ṣe, but in the first place, why tó máa fi sọ fún Barcelo ipò wà nílé?
Kò ń ṣe nǹkan tó serious.
Babe, mo mọ̀ nǹkan tí Barcelo lè ṣe, mo mọ̀ nǹkan tí kò lè ṣe.
But wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè mí láti lè mọ ibi tí mo wà, so mo dẹ̀ jẹ́ kó yé wọn kó bá lè mọ̀ pé mi ò ráyè náà, mo sọ pé ilé ni mo wà.
Babe, we are leaving this house right now.
But why?
Barcelo là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo mọ̀ dáadáa. Ó lè pa ẹ́, ó dẹ̀ lè pa èmi gangan fúnra mi.
Kò possible.
Babe, we are leaving this house right now.
But
Babe, shut up! Mo fẹ́ sọ fún ẹ. Ó better kó lọ kó aṣọ ẹ tó lè lò fún like 2 weeks. Because we are getting out of this house right now.
Ẹ bọ Adémi, kò lè tó yìí náà, kàn béèrè pé ṣé mo.
Stand up!
Zino, tí n bá sọ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó yé mi, irọ́ pátápátá ni. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Because inú òkùnkùn ni mo wà, á dẹ̀dá kó tú mi sílẹ̀.
Ṣe mí lóore. Lójú ọmọ kékeré tó bá sick, dókítà tó bá fẹ́ fún ní abẹ́rẹ́, ó máa ń wò gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀, kò dẹ̀ ní mọ̀ pé oore ló fẹ́ ṣe fún òun. Ṣe mí lóore. I know what I'm doing.
You know what you are doing?
Yes.
Wípé o mọ nǹkan tó ń ṣe.
Dada. But can I have your phone?
My phone?
Yes. Ṣe mí lóore. Ibi tí ó wà yìí, mi ò fẹ́ yẹ kó kúrò ńbẹ̀. Tí màá fi lọ, tí màá fi padà, mi ò fẹ́ yẹ kó kúrò ńbẹ̀ báyìí. Can you do that for me?
O ti sọ pé o mọ nǹkan tó ń ṣe. So tó bá ti jẹ́ pé nǹkan tí ò ní pa mí lára ni, I'm ready to do anything.
All right, no problem. I'll be back soon.
Sino, Sino, Sino. Sino, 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 Sino. Àwọn ọmọ ẹrú yẹn tún ti fọ́nbó, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú jungle fire, àwọn tó rí títí para.
Sino, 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 Sino.
Ó ti di gòbè kó lórí gbórí kó lọ́mú dọ́mú ẹ̀gbẹ́ o.
Dájú.
Wá dájú.
Kálá.
Wá sọ́jú. Bóyá òwúwa ẹ̀ka.
Sínú. Ìkà kálá.
Wá kálá. Wá sọ́jú.
Wo ni rẹ́rìn? Ta ló betray? Ta ló gbowó jápa? Where the money, níbo lówó yẹn wà o? Ojú pọ́n kòkó má fọ́, ojú pọ́n kòkó. Ojú pọ́n kòkó má fọ́.
Ó ti di gòbè.
Okay, good. Ẹ sọ fún Ọlọ́run ló láyé àti Federal, ẹ ní kí àwọn méjèèjì kí wọ́n má wá sílé, kí wọ́n cross lọ sí NOF Hotel, kí wọ́n lọ gbé Ṣèmí lórí wá fún mi. Ó lóun wà ní room 302.
Àwọn tinú jungle fire, àwọn tó rí títí para.
Okay?
Wọ́n pariwo, wọ́n ń bòkúta. Ó ti di gòbè kó lórí gbórí kó lọ́mú dọ́mú ẹ̀gbẹ́ o.
Dájú.
Wá dájú.
Kálá.
Wá sọ́jú. Bóyá òwúwa ẹ̀ka.
Sínú. Ìkà kálá.
Wá kálá.
Sanjú. Wà sanjú. O ní láti máa rẹ́rìn-ín. Sino, Sino, kill anybody, no mercy, kill anybody. Enter them. Sino, Sino, Sino.
Àti tòjé olóṣà lọ́wọ́. Oko bàbá ńlá ẹni tí ó wọ́.
Tí kú bá ń gbìn, kárùn máa sáré, kárùn máa sáré. Tí kú bá ń gbìn, tí kú bá ń gbìn. Sínú, sínú. Àwọn ọmọ ẹrú yẹn tó ti fọ́nbù, ó ti di wèrè nínú ghetto. Àwọn tinú jungle faraya, àwọn tó rí títì dájú. Wà dájú. Kálá. Wà sọ́jú. Bóyá òun àìká.
Sínú.
Ìkà kálá. Wà kálá. Sánjú. Wà sánjú. Ó ní láti máa rẹ́rìn-ín.
Tó bá move, tó bá make any attempt láti jọ, máa fọ́ orí ẹ̀, àbọ̀lé burúkú lélẹ̀, wọ́n ló ń fò wọlé. Já ẹ̀, àbọ̀lé já àbọ̀lé burúkú tó bá mú. Já ẹ̀.
Fọ́ orí ẹ̀! Fọ́! Mo ní kó fọ́ orí ẹ̀!
Ẹjọ́, ẹjọ́.
Fọ́!
Ẹjọ́.
Really? O ti rí pé àìmọṣẹ́ kọ̀ ó ló mú ọmọ orogun tó rí bomi gbígbóná. Ojú ìyá ọlọ́ta ó lọ́mọ ọlọ́ta ṣe ń yàn, kò dẹ̀ sọ á. Gbogbo bó ṣe rìn kò sí tí mi ò rí bẹ́ẹ̀ tó fi wọnú bí. Wà láyàláyà ó wọ ilé mi ògiri ńlá wa. Ah! Mi ti wà lẹ́nu iṣẹ́ tá ọ̀gá ẹ̀ ò sọ fún ẹ, jọ́jà ò sọ fún ẹ. I have been in this business for the past 25 years. Kò ní dá fáwọn tó ní ẹ. Àná mi máa pa ẹ́, ó máa kú, bọ̀ kì í ṣe sìn yìí, ó máa kú díẹ̀díẹ̀ torí mo mọ̀ pé kì í ṣe gbọ́dọ̀ nìkan lórí ẹ̀jẹ̀ àti wọ́ àti gbogbo àwọn tó kù mi máa mọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó tó jẹ tẹ́lẹ̀ kùn máa mọ̀ ọ́.
Hello officer, hello officer, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo wà nínú ewu báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wá rescue mi, ẹ jọ̀ọ́, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí i. Ẹ̀yin number 12 Ajibode Street la wà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ̀yin inú báà tó wà níwájú yẹn ọgọ́ ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́? Ẹ ṣé gan, màmá dúró dè yín o. Ẹ jọ̀ọ́, ẹ help mi o, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí i o. Okay, yeah.
Mo ti bí mi kí n tó ká wá tuntun yẹn mú bọ̀bọ̀ ìwọlé má padà ní.
Hey, stand up. Stand up. Hands up, everybody. Drop it down, drop. Ẹ kọ́ wọ́n sílẹ̀. Ẹ bá try anything funny, ọlọ́pàá ti sọ láti gbogbo ilé yìí.
That's the truth.
Drop your gun.
Àṣẹwó sọnù dágúdá ń wá.
Drop that gun.
Dágúdá ń wá.
Drop. With due respect.
Ẹni òfò wẹ́ni àdá.
Don't try anything funny. Drop. Move back. Move back. Move back. Move back. This way. This way. Go.
Àṣàgbé. Àṣàgbé.
Respect yourself, sir.
Òròmọdìyẹ bá fojú dàṣà ṣàgbé. Bó ṣọmọ kékeré ló dálé agbọ́n, agbọ́n ata. Bó ṣàgbàlagbà ló forí dálé agbọ́n, agbọ́n ata. Iná kú mojú ẹni yóò dáhùn. Bọ́mọdé fẹ́ mojú ná. Ẹ̀jẹ̀ ọmọ náà.
Ṣé lórí burúkú lẹ́yìn méjèèjì ni? Mo ní ta ló fún yín lóyún nínú ilé mi? Ẹ dẹ̀ sọ̀rọ̀. Kémi jọ kí n má bínú. Pẹ́ lóyún mọ́ mi lára nínú ilé mi, àẹ́ ti ya wèrè. Ṣé kí n má bínú ní ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín? Nínú ilé mi ẹ lóyún mọ́ mi lára. Olórí burúkú lẹ́yìn méjèèjì. Súlè.
Ma.
Mo mọ̀ pé tèmi àtọkọ mi bá sílé, ìwọ náà la máa fi sílé pẹ̀lú wọn. So ó yẹ kí wọ́n ṣáà lè ṣàlàyé ẹni tó fún wọn lóyún.
Madam, mi ò lè parọ́ fún yín, mi ò mọ anything nípa ẹ̀.
Mi gbọ́.
Mi ò mọ anything.
Ah, ẹ ti já wèrè papọ̀. Orí yín ti dàrú.
No, baby, má stress ara ẹ. O ní láti dára ẹ láàmú. Wọ́n lóyún, wọn ò sẹ́ni tó fáwọn lóyún. Wọ́n lè gbé ọmọ wá kí mi, owó ló ń ná ni. By the time tó bá mọ ẹni tó fún wọn lóyún sí, mo mọ ẹ dáadáa. Ojú ẹ ò ní gbà á. Ìgbà yẹn ló máa sọ pé o fẹ́ bá wọn délé, o ṣẹ̀ fẹ́ máa take care nípa ọ̀rọ̀ ọmọ, o fẹ́ máa take care nípa ọ̀rọ̀ òbí. Ìyẹn ni tó bí ọmọ fúnra rẹ̀. So kí ló nídìí gbogbo yẹn fún? Fi wọ́n lẹ̀ náà. Àwọn ti ṣòṣì bí wọ́n ṣe máa ṣòṣì nìyẹn. Ládùúrú bá ṣe nífẹ̀ẹ́ yín tó nínú ilé yìí. N bá tún gbọ́ má bínú sà pẹ̀lú bínú ṣe ń bí mi, mo lè pa ẹ́ toyúntoyún. Ẹ lọ lóyún mọ́ wa lára nínú ilé yìí. Èmi ò ní bá yín pariwo o. Máa fún yín lówó tó tó owó gidi. Kẹ́yìn méjèèjì kẹ́ lọ fi establish ara yín síbi kan. Nínú owó tí mo bá fún yín, tẹ́ bá ní làákàyè, ẹ yọ nínú ẹ̀, ẹ fi mọ gbogbo nǹkan tó wà nínú yín tí ò jẹ́ kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ mọ bẹ́ ṣe máa lọ yọ dànù. Nítorí lè máa dìlé yín gan o.
Má jẹ́ ká lọ. Ẹ má ká kúrò lẹ́jọ́.
Ṣó ti yé yín sìn?
Ṣẹ́rí bó ṣe rí lọkọ mi ti sọ yẹn. Torí mi lè máa bọ́ ìyá kí n tún máa bóyún inú. Ẹ máa kórí burúkú yín jáde lọ sọ́dọ̀ àwọn fámìlì. Tó bá ṣe wù yín kẹ́ ṣe ṣe ẹ̀ bá lọ kú dànù. Kò kàn mí.
Ó yá, kó wọn kúrò.
Ẹ kó sí jáde.
Yóò ti dá mi mọ̀. Yóò ti dá mi mọ̀ báyìí.
Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ mọ̀. Ẹ lè sọ pé ẹ mọ̀ mí. Ẹ dá mi mọ̀ dáadáa. Agbára orí burúkú yín tẹ́ lò lọ́jọ́ yẹn lọ́hùn. Tí ẹ sọ wípé ẹ fẹ́ rí mi ní agbègbè yín mọ́. Ibi tí mo tún ti manage. Ẹ tún sọ wípé kí àwọn ọmọ yín wá lé wa dànù. Òun ló gbé mi dèrò Òṣogbo. Ẹ wò nǹkan sí. Òun ni àwọn ọmọ bàbá méjì bára wọn lájọṣepọ̀ yìí.
Àkùrẹ́ tó mọ̀ mi. Tí mi mọ ẹnì kọ́kọ́ mi iná bí mi nàrà lákùrẹ́, ó sọ mí dèrò Àkúrẹ́. Ó sọ fún mi wípé torí oyún tó fún mi, pé wo fẹ́ mi ní rírí mi ní rìgbèrègbè àdúgbò ẹ̀ rárá, kí n rí jìnnà jìnnà kí n wá gbígbà àti sọmọ lórúkọ tó máa tóra rẹ̀ sọ. Ọlọ́run ti yọ mí nínú ìdí mo wà yìí. Mo sọmọ mi ní Ọláwálé, ó sọra rẹ̀ ní sílò. Ẹlẹ́dàá mi, yọ mí.
Hello. Hello. Mo apologize fún gbogbo nǹkan tí mi ti ṣe fún yín nígbà. I'm so sorry about that. I apologize seriously. Mo apologize God seriously. Eléyìí tá a wà nínú ẹ̀, the best thing pé ká mọ bí gbogbo àṣẹ kúrò bẹ́ẹ̀. But I need to ask some questions, please. Ta lọmọ tiẹ̀? Ta lọmọ tọ̀dọ̀ ẹ?
Ta lọmọ tọ̀dọ̀ mi?
Ta lọmọ ẹ náà?
Ọmọ wo ló béèrè lọ́wọ́ mi? Ọmọ wo ló béèrè lọ́wọ́ mi? Ṣé bí ọmọ mi ní sí ló tọ́ mú síbí báyìí, sí ló tọ́ mú síbí báyìí? Ọmọ mi ni.
Mo fẹ́ gbàgbọ́ o, I'm sorry, mo fẹ́ gbàgbọ́ o. Ta lọmọ tọ̀dọ̀ ẹ?
Ìṣe mi lóore.
Tí ó tán. Alágbára mámèrò.
Bàbá rẹ̀.
Mo lágbára lórí lágbájá, mo lágbára lórí làkàṣègbè. Alágbára ni bí kò sí kọtẹ́ni kọ́ máa fi bí ṣe. Agbára máa gun alágbára lóòótọ́, ṣùgbọ́n agbára máa fa alágbára lẹ̀. Sórí ní sí, sórí bí o gbé báyìí ara ẹ̀ dé. Ọmọ bàbá kan ṣoṣo, ọmọ ẹ̀ méjèèjì. Kò náà kó síbí. Wọ́n kó wọ́n síbí ní kọ̀kọ́, wọ́n tún ní àjọṣepọ̀. Ó báyé jẹ́, ó bọ̀rùn jẹ́, ó fọ̀rùn ṣe fàjẹ́.
Ọmọ mi, ìkejì ọmọ mi.
Like I said, once again, I am sorry. Tí bá rí opportunity tí mo lè fi para mi gan kó tó di pé ìjọba ṣe tiwọn, mo lè ṣe báyìí. Nítorí ó kọjá nǹkan tẹ́ ń sọ. Ọ̀rọ̀ mi ti kọjá nǹkan tẹ́ ń sọ yìí. Yàtọ̀ sí sílò tèmi àti ẹ̀ fẹ́ para wa. Yàtọ̀ sí ṣe mí lóore tẹ́ ń sọ̀rọ̀ pa ẹ̀. Girlfriend mi ni à ń fẹ́ra.
Àwọn ọmọ ẹrú yẹn
Tó ti.